Yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Òkú kò lè yìn ọ́, òkú kò lè gbé ọ ga.
Rárá.
Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Oṣó kò lè yìn ọ́, àjẹ́ kò lè gbé ọ ga.
Kò lè yìn ọ́, kò lè gbé ọ ga, máa ṣàtìlẹ́yìn
Mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Ọba tọ́lá rẹ̀ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní wíyáwíyá. Gbogbo ènìyàn bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ ní yíyáyíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídá, ìwọ lológo dídá, ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Oyigiyigi kíkà mi o, oyigiyigi kíkà mi o, oyigiyigi kíkà mi o, àánú Olúwa yíká mi o.
Oyi biribiribiri kàn mí o, oyi biribiribiri kàn mí o, oyi biribiribiri kàn mí o, àánú Olúwa yìí kàn mí o.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi alágbára ńlá ńlá.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ ìṣe títóbi.
Rárá rárá. Rárá o.
Lẹ ṣe dá mi sí o bàbá.
Ẹ ṣé Olúwa.
Lẹ ṣe dá mi sí o bàbá.
Ògo ni fún wa. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá. Ẹ ṣe dá mi sí o bàbá.
Dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró èmi ò dẹ́ni ilẹ̀. Títí láyé lèmi ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí èmi yọ̀ níwájú
Ó yọ̀ ó.
Ó gbé mi ró èmi ò dẹ́ni ilẹ̀.
Ẹni ilẹ̀.
Títí ayé lèmi ó máa yìn ọ́ o Jésù.
Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára.
Bíríbírí kọ mí o. Orí bíríbírí kọ mí o. Orí bíríbírí kọ mí o. Àánú Olúwa yìí kọ mí o.
Orí biribiribiri kan mi o. Orí biribiribiri kan mi o. Orí biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Àsùnláyọ̀ bòjíláyọ̀ mo fògo f'Olúwa. Mo jí láyọ̀ bàbá mo júbà rẹ̀.
Àjíláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá àjúbà rẹ̀.
Ó dá mi sí èmi ò níwájú rẹ̀. Ó gbé mi ró èmi ò jáde ibẹ̀. Títí ayé mi yóò mọ ìyọ́ Jésù. Orí Olúwa, Olúwa dára.
Ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ fún dídá tó dá mi sí nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Mo dúpẹ́ fún dídá tó dá mi sí nípa ọwọ́ agbára àtọwọ́ ìyanu rẹ. Olúwa, fún dídá tó dá mi sí láti mọ ṣe mí ní ògo lójoojúmọ́ àti láti sọ mí di ẹni tí ọmọ jẹ́ rere nípa rẹ ní gbogbo ìgbà fún gbogbo ènìyàn gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dúpẹ́ Ọlọ́run ayérayé fún dídá tó dá mi sí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé pẹ̀lú ọwọ́ ọ̀tún ọwọ́ agbára ọwọ́ ìyanu rẹ àyè ni wọ́n fi dá mi sí, àyè láti mọ̀ pọ̀ ní oore, láti mọ̀ pọ̀ ní ìyanu, láti mọ̀ pọ̀ ní títóbi rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún dídá tí wọ́n dá mi sí pẹ̀lú ọwọ́ agbára àtọwọ́ ìyanu rẹ, àní pẹ̀lú gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni láti sọ mi dẹni tí ọmọ jẹ́ rere nígbà gbogbo nípa rẹ, tó lè mọ sọ nípa títóbi rẹ nígbà gbogbo fún gbogbo ènìyàn gbogbo, tí ó lè mọ fìfẹ́ rẹ hàn fún gbogbo èèyàn nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ. Ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún dídá tí wọ́n dá mi sí nípa agbára àti àṣẹ àti oore àti àbí àti ẹni àti àánú rẹ tó tayọ tó lékè tó tóbi jùlọ, àyè láti mọ fàyè mi dára rere ní ojoojúmọ́ ní gbogbo ìgbà ní gbogbo àkókò, láti mọ ṣe ohun ńlá, ohun ìyanu, ayọ̀ rere nígbà gbogbo ayé ní gbogbo ìgbà ní gbogbo àkókò. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run ẹ̀mí mọ́ ṣe bèrè mọ́ ṣe fòyà. Mo dúpẹ́ fún dá tí wọ́n dá mi sí ìbábọ́ ọmọ ẹ̀mí mímọ́, àìní fún gbogbo ara láti mọ láti fún gbogbo ara rere èyí tó ń fàyè mi dá lójoojúmọ́, àyè láti mọ mú mi fọ̀ nínú ògo, àyè láti mọ mú mi rí ìyanu àti ìgbàlà rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Mo dúpẹ́ pé ìwọ tún dá mi sí pẹ̀lú agbára àti àṣẹ rẹ, àyè láti tún lè gbọ́ ohùn rẹ, ọ̀rọ̀ rẹ àti ìkọ́ni àti tó dájárí rẹ, àyè láti tún lè wọnú ògo àní ju tuntun mìíràn lọ, àní lọ́jọ́ tòní. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ fún àní láti wọ́n dá mi sí, àyè láti tún lè gba ìyanu ọ̀tun rere mìíràn èyí tó tó pọ̀ ju títà tẹ̀yìn wá lọ. Òṣìṣẹ́ Ọlọ́run ayé rẹ ní gbogbo ọ̀nà. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí a ń kà lọ yẹn, Rúùtù orí kìíní yẹn.
Ẹsẹ̀ 19, ìyẹn 19 títí dé 22, ìyẹn ẹsẹ̀ 22. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì lọ títí wọ́n fi dé Bẹ́tílẹ́mù.
Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì lọ títí wọ́n fi dé Bẹ́tílẹ́mù.
Ó sì ṣe tí wọ́n dé Bẹ́tílẹ́mù, gbogbo ìlú sì dìde nítorí wọn.
Ó sì ṣe tí wọ́n dé Bẹ́tílẹ́mù, Gbogbo ìlú sì dìde nítorí wọn.
Wọ́n sì wí pé, Naomi ni èyí.
Wọ́n sì wí pé Náómì ni èyí.
Òun sì wí fún wọn pé,
Òun sì wí fún wọn pé,
ẹ má pè mí ní Naomi mọ́.
Ẹ má pè mí ní Náómì mọ́.
Ẹ má pè mí ní Mara.
Ẹ má pè mí ní Mara.
Nítorí tí Olódùmarè hùwà kíkorò sí mi gidigidi.
Nítorí tí Olódùmarè hùwà kíkorò sí mi gidigidi.
Mo jáde lọ ní kíkún.
Mo jáde lọ ní kíkún.
Olúwa sì tún mú mi padà bọ̀ wálé ní òfo.
Olúwa sì tún mú mi padà bọ̀ wálé ní òfo.
Èé ha ṣe tí ẹ̀yin fi ń pè mí ní Naomi?
Èé ha ṣe tí ẹ̀yin fi pè mí ní Náómì?
Nígbà tí Olúwa ti jẹ́rìí tì mí.
Nígbà tí Olúwa ti jẹ́rìí tì mí.
Olódùmarè sì ti pọ́n mi lójú.
Olódùmarè sì ti pọ́n mi lójú.
Bẹ́ẹ̀ ni Naomi padà wá.
Bẹ́ẹ̀ ni Naomi padà wá.
Àti Ruth ará Moabu, aya ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀,
Àti Rúùtù ará Móábù, aya ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀,
ẹni tí ó ti ilẹ̀ Moabu wá.
Ẹni tí ó ti ilẹ̀ Móábù wá.
Wọ́n sì wá sí Bẹ́tílẹ́mù.
Wọ́n sì wá sí Bẹ́tílẹ́mù.
Ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà bálì.
Ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà bálì.
Amen.
Amen.
A rí pé lánàá ohun tí a mẹ́nubà òun náà ni wípé kí ni má jẹ́ ẹni tí ó ń dá Ọlọ́run lẹ́bi lórí àwọn nǹkan tí ọba débọ̀ nígbà tó jẹ́ wípé kí ni ìwọ fúnra ara rẹ o jókòó níbi tọ́lọ́run kò jókòó sí, o sì dúró níbi tọ́lọ́run kò dúró sí, àbí nígbà tó jẹ́ pé o ti rí ara rẹ gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n ní ojú ara rẹ tó wá wá wọ́rọ̀kọ̀ fi ṣàdá. So ìwọ tó wá wọ́rọ̀kọ̀ fi ṣàdá, ó yẹ kó mọ̀ wípé ohun gbogbo tí ojú rẹ bá rí, ó ti dandan kó ṣe kí ni o, kó fara mọ́, kó gbà bẹ́ẹ̀. So tó tún dàbí rẹ̀ òun ni wípé kí ni má ṣe jẹ́ ẹni tó jẹ́ wípé kí ni yóò mọ̀ sọ wípé nítorí òun ti wà nínú làkọjá kan, yóò wá mọ̀ pé ibi mọ́ra rẹ̀ lábẹ́ bó ti wù kí ìlàkọjá àti ìṣòro tó ń dojúkọ kó lágbára tó. Má ṣe fi àìsílẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n sọ lóko tí ọ̀dà. Wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ má ṣe sọra rẹ̀ ní orúkọ tí kò dáa, gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń sọra wọn ní orúkọ tó dáa. Irú rẹ̀ ní àpẹẹrẹ Naomi. Àpè Naomi, ìtumọ̀ ẹ̀ ni pé ayọ̀, adùn, ohun rere gbogbo. Ṣùgbọ́n nítorí gbogbo làkọjá rẹ̀ àti gbogbo ibi tó ti dé bá, ó sọ wípé kí wọ́n má pè òun ní adùn mọ́, ṣùgbọ́n kí wọ́n má pè òun ní ìkorò. So èyí tí kò yẹ kí ó rí bẹ́ẹ̀. So ìjọ tó wá dàbí rẹ̀, á rí i pé ohun tí a tún mẹ́nu bà lánàá ara rẹ̀ náà ni wípé kí ni má ṣe sọ ìrètí nù lábẹ́ bó ti wù kí ìtọ́ ńlá kọjá kó ṣe kí ni o, kó lágbára tó, lábẹ́ bó ti wù kó rí. Má sọ ìrètí nù, nítorí pé Ọlọ́run yìí kì í ṣèkà. Òmíràn tó tún dàbí rẹ̀ ni wípé kí ni nígbà tó bá ti kúrò níwájú Ọlọ́run tó bá lọ, má jẹ́ kí ẹ̀rù àbí ojú ó ro ọ́ àbójú ó tì ọ́ láti padà wá síwájú Ọlọ́run. Ọlọ́run yìí ṣe bí ìrírí mọ́ ṣe. So Ọlọ́run tí yàn bá ṣe búburú níwájú rẹ̀, tí yàn bá ṣìwàwù níwájú rẹ̀, ìjọ tó tẹni tó ṣe nǹkan tí ọ̀dà bá ti mọ̀ pé tóun ṣe ọ̀dà, tó bá padà wá síwájú Ọlọ́run, Ọlọ́run ó tẹ̀wọ́ gbà ní ọwọ́ méjèèjì lọ́lọ́run tó fi pàdé rẹ̀ padà. Ìtọ́kàn wọ Ọlọ́run ni wípé kí ni ìtò ṣe tí ọ̀dà yẹn fi kẹ́kọ̀ọ́, mọ́tò jẹ́ kí rò tó wáyé mọ́ ní ìjọ mi. Gbọ́ mi, Ọlọ́run ò lè mọ sọ wípé òun ọmọ bùkún ọ, òun ọmọ gbé ọ̀gá, òun ó sì tún mọ sí kí ni, òun ó tún mọ bọ́ fa wàhálà pẹ̀lú àwọn tó wà láàrin wọn tí wọ́n jẹ́ àwọn ẹlẹ́mìí òkùnkùn. So ìdí tó fi sọ wípé kí ni dúró níbi tó ń bá fi ọ́ sí, ìjọ pé àwọn tí ọ lọ sáàrin wọn kì í ṣe àwọn tí ò ní pàtàgbára láti lè mú. So tí wọ́n bá wá bọ́ níbi tó wà, ó ṣe gbọ́, ṣùgbọ́n ìwọ gangan ọ lọ sí àárín wọn, èmi ọmọ ọdún agbára tó lè ní, á rí i pé yóò nira fún ọ láti ṣe kíni, láti borí wọn, láti ṣẹ́gun wọn, nítorí pé àárín wọn ló wà, inú ìlú wọn ló wà, àdúgbò wọn ló wà, kìkì wọn nìkan ni wọ́n kún níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ wọn gangan, wọ́n ti sọ ilẹ̀ wọn di ilẹ̀ òòṣà. So yóò nira fún ọ láti jẹ́ pé kíni kò borí, àyàfi tí Ọlọ́run gangan bá jẹ́ pé ọba sọ pé lọ. Yẹ pé kó ló pọ́ lọ síbẹ̀ jáde pé nípa agbára àti àṣẹ lónìí, ó jẹ́ pé kíni Ọlọ́run ti lọ ṣiṣẹ́ níbẹ̀ ṣáájú rẹ̀ kó tó di wípé ó sọ fún ọ wípé lọ. Now tá bá wá tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, á rí i pé ohun tá a tún rí dìmú nínú rẹ̀ tọ́lọ̀ fẹ́ kí èmi àti ká mọ̀, Òun ni wípé kí ni, ẹ má sì jẹ́ kí á jẹ́ ẹni tí yóò mọ bẹ̀rù láti padà wá sí ibi tí ó ti kú. Ògbé ibi tí a ti gbé dáadó lánàá ni. Òun ni wípé kí ni, nígbà tí ọba wà nínú ìjọ kan tó jẹ́ wípé kí ni, àwọn èèyàn sì gbà tí àwọn èèyàn sì mọ̀ dáadáa níbẹ̀, tó wá ti torí fìdí mi runmú wò tí bá ń rùn àbí òrùn dáadáa, tó kúrò nínú ìjọ yẹn, tó wá lọ síbẹ̀ tí wọ́n ju ọmọ tán bíi mílíkì, tí wọ́n á rí pé àwọn ti mu mílíkì yẹn tán, tí wọ́n wá ju agolo rẹ̀ nù. Má sọ wípé kí ni, nígbà tó wà nínú ìjọ tẹ́lẹ̀, àwọn èèyàn mọ̀ ní olówó, wọ́n mọ̀ ní ọlọ́lá, wọ́n mọ̀ ní ọlọ́rọ̀. So nísìn ò ní kankan mọ́. So fún ìdí èyí, ò lè padà sínú ìjọ yẹn mọ́ láti sọ wípé kí ni ọ lọ síbẹ̀, torí pé ojú táwọn èèyàn mọ̀ fi wọ̀ wípé nígbà tí wọ́n fìyà jẹ tán, àbí wọ́n mọ̀ pé ní asáko lọ. Gbọ́ mi, orúkọ tí wọ́n mọ̀ pé ọ́ yẹn, ìyẹn kọ́ ni kókó. Ojú tí wọ́n mọ̀ fi wọ̀ ọ́, ìyẹn kọ́ ni kókó. Ṣùgbọ́n n tó ṣe kókó ni wípé kí ni, ìpadà rẹ síwájú Ọlọ́run, òun ló ṣe pàtàkì jùlọ, òun ló ṣe kókó jùlọ. So gbàgbé lórí ojú tí wọ́n mọ̀ fi wọ̀ ọ́, gbàgbé lórí gbogbo tí wọ́n mọ̀ sọ nípa rẹ, gbàgbé lórí gbogbo ẹ̀gàn táwọn èèyàn mọ̀ gàn. Ẹ jẹ́ ká wo Naomi, ó padà wá sí ilẹ̀ ìlú Bethlehem ti Judah láì wo kí ni ẹ̀gàn táwọn èèyàn mọ̀ gàn, kí ni yẹ̀yẹ́ táwọn èèyàn mọ̀ fi ṣe, kí ni ojú tí ọmọ pọn. Àgàgà tó tẹ̀ tún jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni, ibi tí ọmọ sùn, ẹni tó yẹ pé ó nílé ńlá tó tóbi gidi gan, tẹ́ pé pálọ̀ dádó ìgbàyàwó ni, ẹrù bí fídì ibi tí wọ́n ti gbé ń gbá bọ́ọ̀lù ni, yàrá ni, ẹrù bí bẹ́ẹ̀ ti ń pè ibi tí wọ́n ti ṣe kí ni, tí wọ́n ti gbé ń ṣe tíátà ni, bẹ́ẹ̀ ni àníléwẹ̀ náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Débi pé ó tún ní àwọn yàrá káàkiri tẹ́ pé táwọn èèyàn tí wọ́n bá wà tí wọ́n bá rí bí sùn, ètò mọ́ fún wọn ní yàrá pé ẹ lọ àwọn yàrá nù, ẹ lọ mọ́ sùn. Iye ìjọ tẹ́ bá fẹ́ lò ní ìlú wa, tẹ́ bá ti ṣe tán, ẹ fi láti fi kọ́kọ́rọ́ rẹ̀ kẹ̀sì mọ́ bá ti yín lọ. Ẹ ní láti gbowó sanwó kankan fẹ́ni kankan. Jíjẹ mímu ìjẹ bá fẹ́ jẹ, ẹ béèrè, àásà fún yín. Òun lọ́wọ́ àjẹni tó jẹ́ wípé kí ni, ó jẹ ẹni tí ò ní kọ́bọ̀. Òun lọ́wọ́ wá ló jẹni tó ṣe kí ni, tí ó jẹ ẹni tí ẹ pé yóò sẹ̀ mọ́ wà wọ̀sùn káàkiri. So Naomi kò ro gbogbo lè láti wo wípé àbùkù lálẹ́lẹ́ yìí, ẹ̀gbin lálẹ́lẹ́ yìí. Ó dijú sí gbogbo nǹkan wọ̀nyí, ó padà wá sí Bethlehem ti Judah láti wá sí kíni, láti wá bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun mìíràn pẹ̀lú Ọlọ́run. Èmi àti ẹ, ibi yòówù kó wù ká ti sàkó lọ kó níwájú Ọlọ́run, ibi yòówù kó wù ká ti rìn lọ kó níwájú Ọlọ́run, ohun yòówù kó wù ká ti bá pàdé níbi tá a lọ yẹn, bó ti wù kó burú tó, ẹ má sì jẹ́ kí ojú kó tì wá, àbí kójú kó ro wá, àbí kára kó ní wá, àbí ká mọ kí bìkítà, ká mọ kọbi ara sí àwọn ìwà àbí àwọn ìṣe àbí àwọn nǹkan táwọn èèyàn mọ̀ ṣe sí wa láti mọ́ láti dí wa lọ́wọ́ láti padà wá síwájú Ọlọ́run. Lábẹ́ bó ti wù kó rí, kété tí ìyẹn wa bá ti ṣí wípé kí ni, á ibi tọ́rọ̀ mi dé yìí, ó dàbẹ̀ pé n tó kù mí kù ni pé kí ni, kí n padà lọ sọ́dọ̀ bàbá mi, kí n padà lọ sọ́dọ̀ ẹlẹ́dàá mi. Wo gbéra láti lọ wá ojú rere bàbá rẹ padà, ìyẹn Ọlọ́run ẹni tó dá ọ, ẹni tí ń ṣe ẹlẹ́dàá rẹ, ẹni tó ní kọ́kọ́rọ́ àtúnṣe lọ́dọ̀, ẹni tí ń gbani lágbàtàn. Ohun tó nídìí ni wípé kí ni, má ṣe bí Naomi rárá, èyí tó ṣe kí ni, tó ń fẹ̀sùn kan Ọlọ́run. Má ṣe bí Ádámù àti Éfà tí wọ́n dá Ọlọ́run lẹ́bi nítorí kí ni, ọ̀dà ó fi wọn sí àyè ńlá. Ṣùgbọ́n ríra rẹ gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà tí ó ṣe kí ni, ó ṣe ojú kòkòrò, tó ṣe oníwọ̀bìà ènìyàn, tó ṣe alágídí ọmọ, tó ṣe bẹ́ẹ̀ tí pé ọmọ àpá láti gbẹ ìtọ́ rẹ̀ kó níwájú bàbá rẹ̀ tó wá lọ. Àìpégbà tọmọ ìtíye rẹ̀ ṣe, ó padà wá síwájú bàbá rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìrẹ̀lẹ̀. Wọ́n náà padà wá síwájú Ọlọ́run pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìrẹ̀lẹ̀. Ṣé yàtọ̀ sí ìjọ, ṣé àwùjọ kan ló wà, agbègbè kan ló wà, ó wá wò wípé kí ni, nígbà tí o ti jẹun sókè, ó sọ pé àdúgbò yẹn kì í ṣàdúgbò tí ó fi tì rẹ, ó wá lọ sàdúgbò mi, àdúgbò tó lọ yẹn wọ́n wá ju ọmọ níbẹ̀, kò wá sí kankan mọ́. Wo àti padà wá sí àdúgbò bí tí o ti kú yẹn, tó bá jẹ́ pé ibẹ̀ lọ́lọ́run ṣètò fún ọ wípé kó wà, má jẹ́ kó rọ lójú láti padà síbẹ̀. Má sọ wípé nígbà tó wà níbẹ̀, ìwọ ló nígbà, ìwọ ló ní àwo. So nígbà tó wá débẹ̀ nísìn, ó wá jẹ́ tó yẹ pé kí ni, yóò ṣẹ̀ṣẹ̀ máa wo ojú àwọn ènìyàn kó tó jẹ, àbí ó jẹ́ tó yẹ pé kí ni, Kò tí ò fẹsẹ̀ rìn káàkiri, ìwọ tó ń tán pààrọ̀ mọ́tò bẹ́ẹ̀ ní pààrọ̀ bàtà. Gbàgbé lórí gbogbo eléyìí. Ohun tó ṣe pàtàkì fún ọ ní wípé kí ni ìrìn àjò tuntun mìíràn tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ohun tó ṣe pàtàkì fún ọ ní wípé kí ni bó ló ṣe rí ojú rere Ọlọ́run padà. Ohun tó ṣe pàtàkì tó yẹ kó mójútó ní wípé kí ni báwo ni gbogbo tó ti sọnù mọ́ ọ lọ́wọ́ yẹn Ọlọ́run ó sì dá padà. So kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé? Ara àwọn ìgbésẹ̀ àkọ́kọ́ tó yẹ kó gbé náà ní ìgbésẹ̀ padà wá síbi tọ́lọ̀ ní kò ti jókòó, padà wá síbi tọ́lọ̀ ní kò dúró sí, padà wá síbi tọ́lọ̀ ní kò mọ gbé. Lẹ́yìn ìgbà tó bá ṣe léwu tán, ọyá wá wá ojú rere Ọlọ́run nípa bíbẹ̀rẹ̀ nípa bíbèrè fún ìdáríjì, nípa bíbẹ̀rẹ̀ nípa yíyìn lógo, nípa bíbẹ̀rẹ̀ nípa wíwá àì nípa bíbèrè fún àánú oore ọ̀fẹ́ àti ojú rere rẹ̀ láti ṣe kíni, láti gbà ọ́ padà. Ọlọ́run òróró tó bá wọn, àwọn ènìyàn lájá lágídí. Àyíkó tó bá ṣe léyìí kò sí tàbí ṣùgbọ́n kankan, ó rí wípé kíni Ọlọ́run yóò tẹ̀wọ́ gbà ọ́, yóò sì mú gbogbo nǹkan tó ti sọnù lọ́wọ́ rẹ̀ yẹn, tó ti sọnù mọ́ lọ́wọ́ ni, yóò mú gbogbo rẹ̀ padà bọ̀ sípò. Àyíkó tá a bá tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, bóyá nínú ẹsẹ̀ kejì, nínú orí kejì àbí orí kẹta, á rí bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí bẹ Naomi wò padà ní láti pàṣẹ Ruth, tó sì bẹ̀rẹ̀ sí dá àwọn ìkólọ padà, tó bẹ̀rẹ̀ sí bùkún padà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé kí ni ó padà wá sínú ìlú ibi tí Ọlọ́run ti ṣètò wípé kí wọ́n dúró sí. Ohun mìíràn tí a tún fẹ́ ká dì mú, òun náà ni wípé kí ni, gbọ́ mi, kò sí tàbí ṣùgbọ́n kankan tí ọba ti kọ̀ láti wà níbi tọ́lọ̀ ní kò wà, tọ́ba ti kọ̀ láti dúró níbi tọ́lọ̀ ní kò dúró sí, tọ́ba kọ̀ láti ṣe ohun tọ́lọ̀ ní kò ṣe, kò sí àdáyé tàbí ṣùgbọ́n. Tọ́ba rí ojú rẹ̀ àbí oore ọ̀fẹ́ Ọlọ́run ní ẹ̀mí rẹ̀ ò ní lọ sí o, lónìí kú. Ṣùgbọ́n gbogbo tí o ní tó fi ríra gẹ́gẹ́ bẹ́ni tó ti tó tán, bẹ́ni tó ti gbọ́n tán, bẹ́ni tó ti mọ̀ tán, tó fi rí Ọlọ́run bẹ́ni tí ò mọ̀ ṣe yẹn, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run fàyè gbà káwọn èèyàn kí àwọn ẹni bíi kí wọ́n gbà tán lọ́wọ́ rẹ̀. Kìí ṣe pé Ọlọ́run náà fúnra rẹ̀ yóò mọ̀ọ́mọ̀ fàyè gbà, Ọlọ́run ò ní rí tiẹ̀ rò, kò ní dá sí tiẹ̀ ni. So kété tọ́lọ̀ bá ti fi tọ́lọ̀ bá sì ti dá sí tiẹ̀, ó rí wípé kí ni Sátánì àti àwọn ìjọba òkùnkùn wọn ò ní pàtàgbára lórí ayé rẹ̀. Ìlọ́fà tí mo fi mọ́ tẹnumọ́ nígbà gbogbo wípé kí ni lábẹ́ bó ti wù kó rí, má ṣe fàyè gba Sátánì àti àríkèrèkè rẹ̀ láti mú ọ kúrò níwájú Ọlọ́run. Tó bá ti wà nínú àwọn àkókò àdúrà nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, rí wípé òun kíyèsí ohun gbogbo tó ń ṣe láti má lè fàyè gba Sátánì láti ṣí ọkàn rẹ̀ kúrò nínú ẹ̀kọ́, kúrò nínú àdúrà, kúrò nínú ìwàásù, kúrò nínú àwọn ètò mìíràn, kò bá ṣe ìyìn tó bá ti wà nínú àkókò tó wà nínú àkókò yòówù kó wù tó bá ti wà. Nítorí pé kí ni àkókò yẹn ni Ọlọ́run máa bẹ àwọn ènìyàn rẹ̀ wò. So àkókò yẹn náà ni Sátánì mọ́ ṣe kí ni ìmọ̀ fẹ́ sí àwọn èèyàn lọ́kàn kú níwájú Ọlọ́run kí wọ́n má bàa rí ìbùkún àti ìgbéga wọn gbà. Nítorí pé Sátánì àti ìjọba òkùnkùn wọ́n ti mọ̀ wípé kẹ́tẹ́ tó bá ti kó níwájú Ọlọ́run, tó bá ti ṣe níwájú Ọlọ́run, tó bá ti kọ̀yìn sọ, ìgbà yẹn làwọn tó ní pàtàgbára lórí ayé rẹ̀. Now a tún máa wò nínú òmíràn la tún rí dìmú nínú ẹ̀kọ́ yìí, òun náà ni wípé kí ni àkíyèsí wípé Naomi ilẹ̀ Moabu tó lọ, ó pàdánù gbogbo nǹkan. Kí ló fà tó fi pàdánù? Wọ́n sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ èwo nínú àwọn nínú ọ̀sẹ̀ náà ni wípé kí ni Ọlọ́run fẹ́ kí ẹ̀nà ọ̀rọ̀ ìdílé Elimeleki, Naomi àti àwọn ọmọ méjèèjì kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ènìyàn wípé kí ni ibi tó ń bá fi wá sí òun náà ní ká ṣe kí ni o ká wà. Òun sì ní agbára láti dáàbòbò wa, láti mọ bọ́ wa, láti mọ tọ́jú wa lábẹ́ bó ti wù kí wàhálà kò pọ̀ tó, lábẹ́ bó ti wù kí èèyàn kò mú tó, lábẹ́ bó ti wù kí ìpọ́njú kọ́ pọ̀ tó, bó ti wù kí ogun kọ́ lágbára tó ní orílẹ̀-èdè àgbáyé, òun sì lágbára àti mọ bọ́ wa àti mọ tọ́jú wa. So a nídìí láti mọ wá ìrànlọ́wọ́ àbí ààbò àbí ibi ìsájú lọ sí ibi kankan. Ẹ wá tó wà dàbí ẹni pé kí ni ẹ wo ibi tí wọ́n lọ, ilẹ̀ àwọn abọ̀rìṣà, àwọn tí wọ́n mọ Ọlọ́run. Gbogbo àkókò tí wọ́n fi wà níbẹ̀, ẹ sọ fún mi, ìpínlẹ̀ ti gbé gbọ́ wípé kí ni wọ́n ti ké pe Ọlọ́run ní ìṣẹ́jú kan, wọn ò yan Ọlọ́run lẹ́ẹ̀kan rí, wọn ò ké pe Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Èrò pé wọ́n á rántí ohun tí ń jẹ́ Ọlọ́run gan, nítorí pé kí ni wọ́n ti wò wípé Ọlọ́run ti bínú sí àwọn, ló jẹ́ kíyàn kó mú ní Bethlehem ti Juda. Wọ́n ti wò wípé kí ni Ọlọ́run bá àwọn jà, ló jẹ́ kíyàn kó mú ní Bethlehem ti Juda. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run bínú sí àwọn èèyàn rẹ̀ ní ó fà tíyàn fi mú ni, èyí ò túmọ̀ sí pé kò sí kí ni kò sákò níwájú Ọlọ́run. Kí ni ìtọ́lọ̀ fi bínú? Ohun tó yẹ kó wá nìyẹn. Kí ni ìtọ́lọ̀ fi bá ọjà tó fi mú kíyàn àti wàhálà kan wà? Ohun tó yẹ kó wádìí nìyẹn. Kí sì ní ọ̀nà àbáyọ? Ìgbésẹ̀ tó yẹ kó gbé nìyẹn. Kì í ṣe wípé kí ni sísá lọ́kàn.
Sísá níwájú Ọlọ́run, sísá kò nínú lójú ọ̀nà Ọlọ́run, sísá kò nínú ìdarí Ọlọ́run, sísá kò lábẹ́ ààbò Ọlọ́run, ìyẹn ò lè mú solution wá fún ọ̀rọ̀ ayé rẹ̀. Nítorí pé ibi tó ń sá lọ, ọmọ tó bá pàdé bẹ́ẹ̀. So dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú bí wàhálà ṣe wà, bí ìyẹn ṣe mú, bí ogun ṣe pọ̀ tó yẹn, wàá mọ̀ wá ojú rere Ọlọ́run. Mo tún rántí, ó tún mọ́ mi rántí ìgbà yìí tí wàhálà ṣe gbàgbó lórílẹ̀‐èdè yìí. Bí wàhálà yìí ṣe pọ̀ tó, lóòótọ́ àti lódodo mo ti ṣètò wípé kí ni ní January mo lọ sí Nàìjíríà nígbà yẹn, ṣùgbọ́n nígbà tí wàhálà yẹn dé, mo ní ìlọmọ́. Àwọn aráalé tí mo ti dágbére fún wọn á bẹ̀rẹ̀ sí pariwo tẹ́bí wọn gẹ́gẹ́ sọ pé òun bọ̀ ni. Nígbà tí wàhálà tó ti rí bá mi máa ń bọ́ lẹ́ẹ̀kan, mo sọ mo ní ó dìgbà tí wàhálà yìí bá ṣe kí ni o, tó bá tó kú òun lẹ́tàn, kí mi ò tó ṣe kí ni, kí n tó sọ pé ń wà ní. Ìgbà tí wàhálà ò sì tán lẹ̀, tí mo rí pé gbogbo nǹkan ti yanjú tó pàwá, tí gbogbo nǹkan ti tò dáadáa, ìgbà yẹn mo tó ṣe kí ni, mo tó lọ lé lóòótọ́. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ ni wípé kí ni bí wàhálà yẹn ṣe pọ̀ tó yẹ pé kí ni àti jáde wàhálà àti ṣiṣẹ́ wàhálà, tó yẹ pé kí ni gbogbo èèyàn sàn sá káàkiri, àwọn èèyàn sàn sá jáde ni. Nínú ẹ̀ lèmi tí ń ṣe fàájì tèmi o, èmi sì ń lọ ṣiṣẹ́, mo sì ń ríṣẹ́ ṣe, mo sì tún mú wọlé, mo sì tún róúnjẹ jẹ. Nítorí pé kí ni Ọlọ́run wà tó ń jẹ́ olùpèsè. So èmi ti fira mi sábẹ́ ààbò Ọlọ́run, èmi ti fira mi sábẹ́ ìṣọ́ Ọlọ́run. Mo jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé kí ni èmi ò ní ẹnìkankan àfi òun nìkan. Òun tó sì ń bọ́, òun tó sì ń pa mi mọ́, tó tọ́jú mi láti inú oyún títí mo fi wá sí, tí mo fi dé inú ayé, láti inú ayé láti tó fi débi tí mo dé yìí, òun náà ló tó ní ẹ̀mí mi. Bí mo sá lọ síbi yòókù kí n sá lọ, tí ó bá sí pẹ̀lú mi, kò sí ìbọn nínú ewu. So better kí n dúró níbi tí mo wà yìí, kọ́ wọ́n mọ̀ sọ mi. Àdìgbò Ọlọ́run sì dáàbò bò mí, ó pa mi mọ́. Mo kúrò ní o àkókò bẹ́tẹ́ bí tí mo ti ṣe kíni, tí mo ti ṣiṣẹ́, tí mo lọ, tí mo fẹ́ lọ fọ́ sí àwọn ènìyàn, tí mo lọ wá irinṣẹ́ tí fi ṣiṣẹ́ fún àwọn iṣẹ́ àwọn èèyàn tí mo ṣe. Mo lọ bọ́ sáàrin ìmọ̀gbà tí òjijì tí mo lọ bọ́ sáàrin àwọn tí wọ́n ṣe kíni, àwọn jagunjagun gbàgbà àti àwọn kíni, bí wọ́n ṣe ń yìnbọn, ọta àbọ̀lẹ̀ mọ́ wòlò tó lọ fàkàfòkò fàkàfòkò fòkò báyìí. Ṣùgbọ́n bí ṣe ń lọ fàkàfòkò pẹ̀lú ògo tí Ọlọ́run, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀, kò débi tí mo wà. Gbogbo yẹn sáré káàkiri furufurufuru, ebi àti ẹnìkan tá a jọ pàdé ara wa, mọ̀mọ́ kan bẹ́ẹ̀ tá a jọ pàdé ara wa, a dúró, àwa farabalẹ̀ wò ibo ni kíni wọ́n ti ń bọ̀, ibo ni wọ́n wà gangan. Láàrin kìtìkì náà wa níbi mosque, grand mosque àjẹmí lọ ní gbayawo títì so àdàgìrì bí tó gbogbo ẹ̀ sí àgìrì wọ́n ní àwọn lè wọ́n sáré mu ọmọ tí wa ìkẹta àmì méjèèjì sì ní pé kíni Ọlọ́run ọ̀rọ̀ wa dọwọ́ rẹ̀, abẹ́ ààbò rẹ̀, abẹ́ ìyapa rẹ̀ àwa sá sí. Gbogbo táwọn méjèèjì so jù báyẹn lọ, a sì rọra dó jẹ́jẹ́ wa títí tá a fi rí ibi tí wọ́n ti ń yin, ibo ni àwọn kìnìún àtẹnìkejì ti ń bọ̀. Ìgbà láṣẹ̀ṣẹ̀ gbégbèsè ìpè ok, ibi tó yẹ ká lọ ni kálukú wa ti mọ̀nà rẹ̀ pọ̀n, a sì lọ jẹ́jẹ́ wa, ibi òṣìṣẹ́ wa ti dòdò lónìí. Ẹ wá wo àwọn tí wọ́n sá káàkiri, àmọ́ iye púpọ̀ nínú wọn tí wọ́n fara gba ọta. So kò sí bí wàhálà sí lè pọ̀ tó. Má sọ wípé kí nígbà tí wàhálà ti wà níbi kan o, èyí tó kù ọkù ní àwọn àkọ́kọ́ ni pé kó sá lọ. Ohun àkọ́kọ́ ni wípé kí ni kọ́kọ́ wá ojú rere Ọlọ́run, wá ààbò àti ìṣọ́ Ọlọ́run, kó wá béèrè fún ìdarí Ọlọ́run, kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ó ti tán, ó sì rọ́nà àbáyọ sí ọ̀rọ̀ nítorí pé Ọlọ́run yóò kọ́, Ọlọ́run yóò darí rẹ̀, yóò sì fẹsẹ̀ rẹ̀ lọ́nà. So tó bá fi lè sákò níwájú Ọlọ́run, tó bá jẹ́ pé ibi tó lọ, ibi tí kò ti gbé sí Ọlọ́run ni. Ilẹ̀ Móábù tí ó yẹ Naomi àti kìnìún lọ, àti ọkọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ Elimeleki, ibi tí Ọlọ́run ò gbé ni wọ́n lọ. Àwọn abọ̀rìṣà ní bẹ́ẹ̀. Ọlọ́run kì í wá, kì í gbé àárẹ̀ àwọn abọ̀rìṣà. No, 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 no. Àyàfi tí wọ́n bá ní iṣẹ́ tó fẹ́ ṣe níbẹ̀, yóò sì rẹ́yàn lọ ni. So ẹ̀yin náà ká wò, wọ́n sá lọ síbi. Kì í ṣe ẹyẹ nìkan tí mo gbogbo àwọn tí wọ́n sá lọ Nàìjíríà, àwọn tí wọ́n sá lọ Ghana, àwọn tí wọ́n sá lọ Burkina, àwọn tí wọ́n sá lọ Mali, àwọn tí wọ́n sá lọ Senegal, káàkiri igun mẹ́rin àgbáyé ayé. Àwọn kan bẹ́ẹ̀ tí wọ́n tiẹ̀ lówó, àwọn sá lọ sí ìlú èbó, sí France, America. Gbogbo àwọn yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ẹni tí ó kú sójú ọ̀nà kú sójú ọ̀nà. Ẹlòmíì kété tó dé ìlú tí tó sá lọ ló kú. Ẹlòmíì wọn ò kú, ṣùgbọ́n gbogbo tí wọ́n ní ni wọ́n pàdánù pátápátá tí ò kú ẹyọ kan. Àwa tá a sì kúrò lójú kan náà, tá a sá lọ ibì kan, tá a dóde kí gbogbo kan parí kó tó di pé a travel, wọ́n padà tún wá bá wa, tọkàn wa tún balẹ̀, ẹ̀kẹ́ wa tún ṣe kí ni o, ó tún yọ. Nítorí pé kí ni a wà lábẹ́ ààbò àti ìtọ́ni Ọlọ́run. So ẹ má yẹ ká sá kúrò níwájú Ọlọ́run nítorí ogun àbí wàhálà àbí ìdojúkọ tí à ń bá pàdé. So a rí pé lẹ́yìn eléyìí tí ó tún dàbí rẹ̀ tá a tún rí dìmú, òun náà ni wípé kí ni kété tá a bá ti padà wá sí ibi tí Ọlọ́run ní ká ti jókòó kó tó di pé àsákò níbẹ̀ àbí àsákò lọ, ohun tó kù á kù ní wípé kí ni Ká bẹ̀rẹ̀ sí gbégbé ayé wa gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run. Ohun tó kù wá kù ni pé ká bẹ̀rẹ̀ sí wùwà gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run. Ohun tó kù wá kù ni pé kí ni ká fi ọwọ́ wa síbi tí ó yẹ kó wà, ká sì fi ẹsẹ̀ wa síbi tí ó yẹ kó wà. A rí i pé nígbà tá a bá ṣe léyìí, ìyanu Ọlọ́run yóò tún bẹ̀rẹ̀ padà. Ẹ wá gbọ́ ibi tí a ti gbé dánu dúró. Òun náà ni wípé kí ni a tún wáyé pé àkókò tí wọ́n wá tún wá padà wá sí Bethlehem Judah, ó bọ́ sákòókò ìkórè ọkà bálì. Ẹ̀yìn ẹ̀wọ̀n kan yẹn ni pé kí ni, nítorí wípé wọ́n padà wá ní orúkọ Olúwa àti Naomi àti Ruth. Ẹ rí i pé àwọn méjèèjì wọ́n jọ súre fúnra wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ́rí, wọ́n jọ súre fúnra wọn. A rí i pé ire tí wọ́n jọ súre fúnra wọn, Ọlọ́run wá mú àdúrà yẹn wá sí ìmúṣẹ. Àkókò tí wọ́n wá padà wá sínú ìsìn, ó bọ́ sákòókò tí ìkórè dé. So kí ló ṣẹlẹ̀ ní àkókò yẹn? Irú ẹ̀ náà ní àkókò táwa náà ká táwa yìí. A rí i pé tọ́lọ́run jẹ́ kó di mímọ̀ fún wa ní wípé kí ni ọ̀sẹ̀ yìí ni ọ̀sẹ̀ ìkórè ayọ̀ wa bẹ̀rẹ̀. Tí a bá sì kíyèsí fún àwa tá a sì wà nínú ìfẹ́ Ọlọ́run, mo ní ìdájú pé ọ̀pọ̀lọpọ̀ wa ni ló lè jẹ́rìí sí wípé nínú ọ̀sẹ̀ yìí òun kórè lọ́pọ̀lọpọ̀. Tó sì dàbí ẹni tó tún bá dàbí ẹni wípé kì í ṣe pé nínú ọ̀sẹ̀ nìkan títí láíláí, ó rí i pé bí èrè kíkó rẹ yóò sì mọ pọ̀ sí lójoojúmọ́ nìyẹn. So èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká padà wá síwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká wádìí ayé wa. Ibo la ti gbé sákò níwájú Ọlọ́run, ibo la ti gbé kùnà kù níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣàtúnṣe, a sì rí i pé kí ni Ọlọ́run ṣetán láti dá gbogbo ògo lọ wa padà. Kò sí ohun tí ó sọnù mọ́ wa lọ́wọ́ tí Ọlọ́run lè ṣe kí ni tọ́lọ́run lè dá padà. Kí ni àwọn kan tí wọ́n ti jí lọ nínú ayé wa lọ́jọ́ tó ti pẹ́ nígbà tá a wà nínú ìgbé ayé àìmọ̀? Nísìnyí tá a wá ti mọ̀, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ̀yin pé kí ni òun ṣetán láti dá padà fún wa. Nítorí pé àkókò ìkórè la ṣe kí ni o la wà. Nítorí pé àkókò tá a padà wá síwájú rẹ̀ àkókò ìkórè ni. So ó kù sọ́wọ́ kálukú báyìí láti ṣe kí ni láti lè kórè ayọ̀. Ibi tá a ti gbé dáńdó lórí ẹsẹ̀ yìí ni pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. A tẹ̀síwájú nínú orí kejì láti ọ̀la lọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ nínú ayé mi tó tún fi bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, fún àánú àti ọ̀fẹ́ tí mo tó rí gbà láti lè gbóhùn rẹ ní òní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo ìyẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún títóbi agbára rẹ èyí tí ọ̀tún tún fi bẹ̀ mí wò, àyè láti lè bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, láti lè mú mi gbóhùn rẹ ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nípò orí ọ̀fẹ́ àtàánú rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ ẹ̀mí mímọ́. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ayérayé gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn rẹ ojoojúmọ́ nípa fífayé mi dára rere, èyí tí ọ̀tún ti fayé mi dára rere ọ̀tún mìíràn ní òwúrọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn rẹ ní ojoojúmọ́ nínú ayé mi nípa fífayé mi dára rere, èyí tí ọ̀tún ti fayé mi dára rere tuntun mìíràn ní òwúrọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tó tún mú mi gbọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fàtìlẹ́yìn rẹ ní ojoojúmọ́ fún ayé mi láti mọ fàyè mi dára rere, èyí tó fàyè mi dára rere nígbà gbogbo. Òun ìjẹ́ pé ìwọ tó ti fàyè mi dára rere, ìwọ tó ti bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere tuntun mìíràn ní òwúrọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tí ìwọ mú mi gbọ́. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ayé rẹ bàbá, ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣe, mo yìn ológo, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. Àní fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo lójoojúmọ́ nínú ayé mi, èyí tó fi fàyè mi dára rere, èyí fún àní ìdílé ara rere mìíràn èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ tó fàyè mi dá àìní òwúrọ̀ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún mú mi gbọ́, àìní nípasẹ̀ òwúrọ̀ rẹ tó tún mú mi gbọ́ sẹ́. Olúwa, ògo ni fún orúkọ rẹ, ọmọ ṣe Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run arúgbó bàbá, gba ọpẹ́ ńlá gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí wípé ojú olótìtọ́ àtòdodo sí ọ̀rọ̀ rẹ, gbogbo ìlérí àti májẹ̀mú rẹ ni wọ́n mú wá sí ìmúṣẹ inú ayé mi nígbà gbogbo, láti máa sọ mi di gbígbòòrò fún rere, láti máa sọ mi di nílá nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ọ̀rọ̀ rẹ àti ìlérí àti májẹ̀mú rẹ, èyí tí wọ́n mú wá sí mú ṣẹ nígbà gbogbo nínú ayé mi, èyí tí wọ́n fi gbé mi ró nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo gbà. Ògo ní forúkọ rẹ, bàbá onímájẹ̀mú ayọ̀, nítorí pé àìní ìwọ jólóòtọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ ní gbogbo ọ̀nà àìní nínú ayé mi. Ìwọ jólóòtọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ nígbà gbogbo ayé mi, ìlérí àti májẹ̀mú rẹ nínú ayé mi, ìwọ sì mú wá sí mú ṣẹ ní gbogbo ọjọ́, ìwọ mú wá sí mú ṣẹ ní gbogbo gbà, láti mọ sọ mi di gbígbòòrò fún rere, láti mọ sọ mi di náà nígbà gbogbo, láti mọ mú mi gbilẹ̀ sí inú rere ní ojoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ẹ̀mí mímọ́ ya gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tó fi gbé mi ró, tó fi gbé mi ga, èyí tó fi mú mi wọnú kórè ayọ̀ mi lọ, èyí tó fi mú mi wọnú kórè ayọ̀ mi lọ, láti mọ kórè lọ́pọ̀lọpọ̀ ní ànító àti láníṣẹ́kù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tí wọ́n fi dì mú láti mọ gbé mi ga, láti mọ ṣe mi lógo, èyí tó fi mú wọnú kórè ayọ̀ mi lọ, láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ, èyí fọwọ́ tọ́ wa agbára rẹ, èyí tí wọ́n fi dì mí mú láti mọ̀ fi gbé mi ló, tó fi gbé mi ga, tó fi sọ mi di ńlá nígbà gbogbo, pàápàá jọ èyí tó fi mú wọnú kóòrè ayọ̀ mi lọ, àyè láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, láti mọ kóòrè dùnú nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà mi. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Bàbá, mo sọ wípé o ṣé, ọmọ mo sọ wípé o ṣé, ẹ̀mí mọ́ mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fọwọ́ agbára ọwọ́ ọ̀tún rẹ ni, èyí tí wọ́n fi dì mí mọ́, àyè láti mọ fi gbé mi ró, láti tó fi gbé mi ga, tó fi sọ mi jẹ́, tó fi sọ mi di gbogbo nígbà gbogbo, àyè tó fi mú wọnú kórè ayọ̀ mi lọ, èyí láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà mi. O ṣé Ọlọ́run ayérayé. Mẹ́ta lọ́kan gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Béèrè fún àánú Ọlọ́run alààyè. Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ àtúnjú rẹ mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, bàbá, mo béèrè fún ìdáríjì. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó pọ̀, tó ga, tó tayọ ojú tó lẹ́gbẹ́ ni, nítorí pé ìwọ lọ́ba tó ní ìdáríjì lọ́ka lè mọ̀ bẹ̀rẹ̀. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ nínú àánú rẹ tó ga jùlọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún Ọlọ́run, oore ọ̀fẹ́ ni mo béèrè fún Ẹlẹ́dàá, àìní mi wọlé níwájú rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́, ó yá dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi dọ́lọ́run mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àdára àti àṣedédé mi rẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àti àṣedédé àti àdára mi rẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, kó fi sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì dàmíláre ní gbogbo ọ̀nà nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, èyí tó sàn ní Káfárì ni, ẹlẹ́dàá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àdára àti àṣírí mi rẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni mo béèrè fún sẹ́yìn. Ó yá, àní Ọlọ́run ò, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, fi pa gbogbo tí ń ṣe àdára àti àkọsílẹ̀ bí nípa mi rẹ́ pátápátá. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi rẹ́ gbogbo nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́ pátápátá, ó yá fi sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ọlọ́run ẹlẹ́dàá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó sàn ní Káfárì fún gbàlára yé ni, ó yá fi wẹ̀ mí mọ́ pátápátá.
Àní fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́ pátápátá. Ọ̀yá fi sọ mí di mímọ́. Àní fi wẹ̀ mọ́ láti irun orí mi ní àti ẹsẹ̀ mi. Olúwa fi wẹ̀ mí mọ́ pátápátá. Ọ̀yá fi sọ mí di mímọ́ nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ̀, nínú àánú tó àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Ayérayé bàbá, ọ̀yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, fi dá mi láre ní gbogbo ọ̀nà, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ọlọ́run ẹlẹ́dàá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó sàn ní Káfárì ni, ọ̀yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Fẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù, ọ̀yá fi dá mi láre ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Jésù fi dá mi láre ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ ní ìgboyà láti mọ padà síwájú rẹ̀ nígbà gbogbo nígbà tí mo bá ti rí àṣìṣe mi, èyí tí mo fi nígboyà láti mọ padà wá síwájú rẹ̀ nígbà gbogbo, láti mọ ṣàtúnṣe ọ̀nà mi níwájú rẹ̀ ní gbogbo ìgbà tí mo bá ti rí mọ àwọn àṣìṣe mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kọ́ mi fún agbára rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kọ́ mi fún agbára rẹ, èyí tí èmi fi mọ ní ìgboyà àti ìtara láti mọ padà wá síwájú rẹ nígbà gbogbo, àìnígbà tí mo bá ti ṣiṣẹ́ níwájú rẹ, àì tí mo sí èmi sì ti ṣe iṣẹ́ àwọn àṣìṣe mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ ní ìgboyà, àì láti mọ ní ìtara, àì láti lè padà wá ní ọmọ, àì láti mọ ṣàtúnṣe ayọ̀ ìwà ọ̀dọ̀ mi níwájú rẹ. Bàbá ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí àtagbára rẹ. Olúwa kún fún ẹ̀mí àtagbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ fi ayọ̀ àti ìlú àti tara padà wá síwájú rẹ, àì láti mọ ṣàtúnṣe ọ̀nà mi àìníwájú rẹ, nípa ìpadà sí ọ̀dọ̀ rẹ, àì nípa iṣẹ́ wa, nípa gbígbé ìgbésẹ̀ tó tàbí ìgbésẹ̀ tó yẹ, àì láti mọ wúlò fún ní gbogbo ọ̀nà. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ jálágbára nínú rẹ̀, àní láti má lè bọ́ sínú páńpẹ́ òkùnkùn, láti má lè sákò níwájú rẹ̀ mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti má lè bọ́ sínú páńpẹ́ òkùnkùn àbí sínú gbogbo tí ń ṣe àní páńpẹ́ Sátánì, láti má lè kú níwájú rẹ̀ mọ́ àbí lójú ọ̀nà rẹ̀ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi ní bọ́ sọ́wọ́ sínú pápẹ́ àwọn òkun àwọn ẹni òkùnkùn àní pápẹ́ Sátánì, èyí tí mo fi ní kò níwájú rẹ nígbà kọ̀ọ̀kan mọ́, àyè tí mo fi ní sọnù kò níwájú rẹ nígbà kọ̀ọ̀kan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi ní bọ́ sínú pápẹ́ àwọn ẹni òkùnkùn, èyí tí mo fi ní bọ́ sínú pápẹ́ Sátánì, èyí tí mo fi ní kúrò kúrò níwájú rẹ mọ́, èyí tí mo fi ní sá kúrò níwájú rẹ nígbà kọ̀ọ̀kan. Àìní abẹ́ bó ṣe wù kó. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ ní ìgboyà láti lè mọ gbégbèsè tọ̀tọ̀ nígbà tí àkókò bá pè fún láti gbégbèsè tó wù Ọlọ́run alààyè. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè mọ gbé àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìtọ́ yẹ ní àkókò tó bá pè fún láti gbé àwọn ìgbésẹ̀ kan èyí tó wù Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè mọ gbé àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tó yẹ, àní nígbà tó bá pè fún láti gbé ìgbésẹ̀ èyí ní ọ̀nà tí ó gbà wúwo Ọlọ́run alààyè. Ayé rẹ̀ bàbá, kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Iná ẹ̀mí àti agbára tí mo béèrè fún, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ gbé àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tó yẹ, àní ní àwọn àkókò tó bá pè fún láti gbé àwọn ìgbésẹ̀ kan gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ̀. Olúwa Wá lórí ọ̀nà tó bá wò lọ́wọ́ ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára àìní láti mọ gbé ìgbésẹ̀ tó ta ìgbésẹ̀ tó yẹ, àìní nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo, àìní lọ́nà tó gbà tọ̀ lọ́wọ́ tó gbà yìí tó bá fògo fún Ọlọ́run alààyè ní àwọn àkókò tó bá pè fún láti gbé ìgbésẹ̀ kan àbí òmíràn. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀, àìní ẹ̀mí àtagbára rẹ̀ ayá gbé wọ̀ mí lójijì, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ ọmọ àwọn ìgbésẹ̀ tó yẹ tó láti yẹ láti gbé. Olúwa gbé wọ̀ mí sẹ́, Olúwa gbé wọ̀ mí, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di iná àrá àti àpáta dìgbòlù nínú rẹ̀, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo agbára wọn run, láti mọ tẹrí gbogbo àwọn tí ń pera wọn ní alágbára ba, láti mọ sọ wọn di ohun àtẹ̀pá àti àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀ látòkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀. Ayé kún mi fún ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀, èyí tí èmi fi mọ tẹ̀lé gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára bá, èyí tí mo fi mọ tẹ̀lé gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo bá, àní tí mo gbogbo ó sì di àtẹ̀pá àti àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní nínú rẹ̀, Olúwa sọ mi di iná àti àrá àjónirun. Olúwa nínú rẹ̀ sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀. Bàbá, àní agbára àti ẹ̀mí mímọ́ àti àṣẹ rẹ̀ ni mo bèrè fún agbówọ̀ mi. Àní láti mọ tẹ̀lé gbogbo àwọn tí wọ́n pera ní alágbára, láti mọ tẹ̀lé wọn bá, àní gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rọ, àní gbogbo tí wọ́n pera agbára àti agbára wọn, láti mọ tẹ̀lé gbogbo wọn bá, àní láti mọ tẹ̀ wọ́n ní àtẹ̀pá àti àtẹ̀gbé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbówọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbówọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ ní ìgbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa ṣe kòǹgẹ́ rere ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi máa ṣe kòǹgẹ́ ohun rere ní gbogbo ọjọ́ ayé mi. Yẹn ní pé kí ni tí a bá ní kòǹgẹ́ ohun rere, yẹn ní pé gbogbo ibi tí wọ́n bá rìn sí, ibi tí ire bá wà lèmi ò máa rìn sí. Gbogbo tí wọ́n bá rìn sí, èmi ò máa pàdé oríire ni, èmi ò ní pàdé orí burúkú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa rìn ṣe kòǹgẹ́ oríire nígbà gbogbo, tí mo fi máa ṣe kòǹgẹ́ ire nígbà gbogbo. Ẹ wo Naomi àti Elimeleki àtàwọn ọmọ rẹ̀ méjèèjì, wọ́n rìn lọ, wọn ò ṣe kòǹgẹ́ ire. Ibi tí wọ́n rìn sí, orí burúkú ni wọ́n lọ bá pàdé bẹ́ẹ̀. So Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa rìn ṣe kò, èmi fi máa rìn pàdé ohun gbogbo tí ń jẹ́ ire, tí fi máa ṣe kòǹgẹ́ ohun rere ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo rẹ̀ àjọkọ́ bàtà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lásòkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa rìn ṣe kòǹgẹ́ rere nígbà gbogbo, ní gbogbo ọjọ́ ayé, ní gbogbo ọ̀nà, ní gbogbo rẹ̀ àjọkọ́ bàtà. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi máa rìnà ṣe kòǹgẹ́ rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, ní gbogbo ọ̀nà mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì, èyí tí mo fi máa rìnà ṣe kòǹgẹ́ rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní níbi yóò kó òun kí n lè wà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó bá gbogbo tí ó dàpọ̀ mọ́ gbogbo tó wà nínú ayé mi, tó ń ṣílẹ̀kùn fún ibi, tó ń ṣílẹ̀kùn fún wàhálà àti fọ́tà tí ó bàjẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó bá gbogbo tí ṣílẹ̀kùn fún ibi, tí ṣílẹ̀kùn fọ́tà, tí ṣílẹ̀kùn fún ègún àti ìpèrán tí ó bàjẹ́. Nínú àwọn nǹkan tí wọ́n ṣílẹ̀kùn fún ègún, èpè àti ọ̀tá, ara rẹ̀ ni orúkọ tí èèyàn jẹ́ wà. Irú orúkọ wo la fi ń pè ọ́? Kí ni àwọn ègún tó rọ̀ mọ́ orúkọ yẹn? Ṣùgbọ́n tó bá ti gba agbára Ọlọ́run alààyè, ó rí wípé kí ni gbogbo ohun tí ó wà nínú orúkọ tá a fi ń pè ọ́ yẹn, Tí ń jẹ́ kí àwọn ègún, èpè, àwọn ọ̀tá, àwọn níbi kí wọ́n mọ ní pàtàkì lórí ẹ̀, gbogbo ẹ̀ ní ó bàjẹ́. Wọ́n mọ forúkọ yẹ pé ọ, ṣùgbọ́n wọn ò lè ṣe ó ní kankan mọ́, nítorí pé kí ni? Àti yí orúkọ rẹ padà, orúkọ rẹ ti di tuntun. Bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ tí ń sàn nínú ayé wa, a rí i pé kí ni ó wà lára àwọn nǹkan tí ń ṣílẹ̀kùn fún ibi, nítorí pé kí ni àwọn tí wọ́n ń ṣẹ̀dá wa láti ilẹ̀ wa, ẹ̀jẹ̀ tó sàn nínú wọn náà ló sàn nínú títí wa náà. Ṣùgbọ́n tó bá ti gbàgbára láti bà àwọn ohun yẹn jẹ́, a rí i pé kí ni ẹ̀jẹ̀ yẹn kò ní pàtàgbára kankan láti ṣe kí ni, láti lè mọ sílẹ̀kùn fún àwọn ẹni bímọ àti àwọn ọ̀tá àti àwọn òkùnkùn mọ́, nítorí pé kí ni ẹ̀jẹ̀ ti kúrò ní ẹ̀jẹ̀ àtijọ́, ó ti di ẹ̀jẹ̀ tuntun. So káwọ́ méjèèjì sókè, àná onígbà kẹfà. Ayérayé bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, èyí tí ó bá gbogbo ohun tí ń bẹ tó ń ṣílẹ̀kùn fún ibi, tó ṣílẹ̀kùn fún ọ̀tá àti ègún òran láti mọ ayé mi lẹ́nu jẹ́. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó bá ohun gbogbo tí ń bẹ nínú ayé mi, ní orúkọ mi ni o, àbí ní ohun gbogbo tí ń bẹ nínú ayé mi ṣe tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá àti fún ibi àti fún wàhálà, agbára àti ẹ̀mí tí ó bàjẹ́, ó yá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní kí gbogbo ohun tó wà nínú ayé mi, àní nínú orúkọ ní tàbí pè mí ni, àbí nínú àgọ́ ara mi ni, ohun tó ṣílẹ̀kùn fún ibi, tó ṣílẹ̀kùn fún ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo àríwá gbogbo, ó yá àní kó bàjẹ́ pátápátá. Agbára àti iná ìmọ̀lẹ́ mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, gbé wọ̀ mí lójijì. Ó yá, èyí tí ó bá gbogbo tí ń ṣe ohun tó ń ṣílẹ̀kùn, àyè tó gbogbo tó ń bẹ nínú ayé mi tó ń ṣílẹ̀kùn fún ibi, fún ọ̀tá, fún ègún, fún èpè jẹ́, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ mo béèrè fún ẹlẹ́dàá. Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ mo béèrè fún Ọlọ́run àtòbí jùlọ. Ó yá, àní gbogbo tí ń bẹ nínú ayé mi sẹ́, nínú orúkọ tá a fi ń pè mí ni, àní nínú àgọ́ ara mi ni, èyí tó ń ṣílẹ̀kùn fún ibi, fún ọ̀tá, fún ẹni ibi, fún àwọn ègún àti ìpàtì májèmú, ó yá kó bàjẹ́ pátápátá. Ó yá kún fún ẹ̀mí àtàgbára kí gbogbo kó bàjẹ́ pátápátá. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀ mo béèrè gbogbo mi lójijì. Ó yá fi kóònù lẹ́dàá kí gbogbo kó bàjẹ́ pátá. Àní ohun gbogbo tó ń ṣílẹ̀kùn fún ibi, àní gbogbo tó ṣílẹ̀kùn fún ọ̀tá, àní gbogbo tó ṣílẹ̀kùn fún ègún àti èpè, àní gbogbo tó ṣílẹ̀kùn fún gbogbo tí ń ṣe májẹ̀mú òran gbogbo, ó yá àníṣe iná ẹ̀mí àtàgbára gbé wọ̀ mí kí gbogbo kó bàjẹ́. Ó yá gbé wọn kó bàjẹ́. Olúwa kún fún ẹ̀mí àtàgbára kí gbogbo wọn kó bàjẹ́ sí mi. Iná ẹ̀mí àtàgbára mo fẹ́ gbé wọ̀ mí kí gbogbo wọn kó bàjẹ́ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti àkókò yìí lọ, kí tún bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ju tàtẹ̀yìnwá lọ, kí ìkórè ayọ̀ mi kó tó wá pọ̀ ju títí àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ látòkè wá. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún àṣẹ rẹ̀. Ọlọ́run láti òkè láti orí tẹ̀mí mímọ́ rẹ̀ wá láti àkókò lọ, àní ìkórè ayọ̀ mi kó wá pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, nípa agbára àti àṣẹ, àní ìkórè ayọ̀ mi ó yá kó wá pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àní gbogbo tó bá fi jọ́ lọ́rùn, bàbá, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní ìkórè ayọ̀ mi ó yá kó wá pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àní ìkórè ayọ̀ mi ó yá kó wá pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀ sẹ́, àní láti ọkọ̀ lọ, àní kí mi tó àmọ́ kórè ayọ̀ tẹ̀tẹ̀ rẹ̀, àní ìkórè ayọ̀ mi yá kó pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àní ìkórè ayọ̀ mi yá kó pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ìkórè ayọ̀ mi àní kó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá nípa agbára àti àṣẹ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yà mọ́ pa ní àṣẹ mi ọ̀dà lábàá, ìran rere mi gbogbo, àṣeyọrí mi gbogbo, ọ̀yà bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó èmi ọ̀dà lábàá sì mọ́ mọ́ pa ní àṣẹ mi o. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ìran rere ayọ̀ mi gbogbo, àṣeyọrí ayọ̀ mi gbogbo ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ báyìí. Ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ báyìí. Àní bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ báyìí. Àní ìran rere ayọ̀ mi gbogbo, àní àṣeyọrí ayọ̀ mi gbogbo ní orúkọ Jésù Kristi ni mo pa láṣẹ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Àní nípa àṣẹ agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Àní èmi pa láṣẹ ni mi ò dálábàá o. Gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi gbogbo, gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi gbogbo, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ ni mo pa ní àṣẹ. Ọ̀yá àníṣe ọ̀yá bẹ̀rẹ̀ sí wúwa, bẹ̀rẹ̀ sí farahàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí farahàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí farahàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí farahàn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pa ní àṣẹ ní bí ọjọ́ ní ṣe mọ́. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà. Mo gba gbogbo tí ń ṣe ògo mi padà. Mo gba àṣeyọrí mi padà. Tèlètèlè ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni mo pa omi ọ̀dà lábàá. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi àti ire ayé mi padà pátápátá. Àní bí ọ̀fẹ́ kò sí kan tó kàn mí pẹ̀lú ẹni tó wà níkàwọ́ rẹ̀, kò sí kan tó kàn mí pẹ̀lú ibi tó wà, àní kò sí kan tó kàn mí pẹ̀lú ẹni tá a fi sọ. Ní orúkọ Jésù Kristi mo pa àṣẹ. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi àti ire mi, àní mo gbà padà ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, àní mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo tí ń ṣe ògo mi padà, mo gba gbogbo tí ń ṣe ìpín mi padà, mo gba gbogbo tí ń ṣe àṣeyọrí mi padà. Àní gbogbo rere tá a ti kó lọ, tá a ti jí lọ nínú ayé mi lọ́jọ́ tó ti pẹ́, àní mo gba gbogbo ẹ̀ padà báyìí, àní mo gba gbogbo ẹ̀ padà báyìí, àní mo gba gbogbo ẹ̀ padà báyìí ní orúkọ Jésù Kristi. Àní bí ọjọ́ ìṣe mọ́, mo gba gbogbo ẹ̀ padà. Àní bí ọjọ́ ìṣe mọ́, mo gba gbogbo ẹ̀ padà. Àní bí ọjọ́ ìṣe mọ́, mo gba gbogbo ẹ̀ padà. Àní orúkọ Jésù tó pé àkókò ẹ̀rí àti ìṣeré àti àkókò ẹ̀rí mi nìyẹn, àkókò jẹ́ ìsagbọ́ Ọlọ́run mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi àti ògo mi, èyí àti ìṣeré tó pẹ́, mo gba gbogbo ẹ̀ padà lákòókò kan. Ẹ̀yà ẹ̀dá gbogbo ẹ̀ padà tèlítèlé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí ní fọ̀hún níbi gíga, bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun ju oòrùn, ju oòrùn lọ. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun, bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun, àní tó wá mọ́lẹ̀ ju oòrùn lọ, bẹ̀rẹ̀ sí fọ̀hún togo tàṣẹ tàṣẹ togotogo ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmọ̀ pa ní àṣẹ ni mi ò dára bá o, ògo ayé mi ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀n, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn, àní ju òòrùn lọ ní ọ̀tún, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀n, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn fún mi. Ìwọ ògo ayé mi, àní bí ilẹ̀ ọjọ́ ní sẹ́mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn fún mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àní bẹ̀rẹ̀ sí ní tàn ju tàṣẹ wá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀n togotogo tàṣẹ tàṣẹ, bẹ̀rẹ̀ sí ní fọ̀n olókè nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní mo padà sí ni mi ò dára bá o, ìwọ ògo ayé mi ṣẹ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ ní sẹ́mọ́, mo padà ṣe, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn ju tàṣẹ wá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo tàṣẹ wá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga tàṣẹ wá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá mọ́lẹ̀ tuntun ojú oòrùn lọ, àní wá mọ́lẹ̀ àní ju oòrùn lọ́sẹ̀ ní orúkọ Jésù. Ògo ayé bẹ̀rẹ̀ sí ní tàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn tuntun, àyè bẹ̀rẹ̀ sí yọ tuntun, àyè bẹ̀rẹ̀ sí gbìnlẹ̀ sí, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní ju tí àtẹ̀yìnwá lọ, ọ̀yá ògo ayé bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní tàn fún mi sẹ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí gbìnlẹ̀, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ṣe ìwọ̀n láti bí mímọ́ wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa, àní èyí tẹ́ fi síwèé ìrántí kàn mí, tẹ́ fi jíṣà mi fún mi ní kankan láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ogun ńlá, láti sọ mi di ẹni òkè tí ò lè wálé mọ́, àti láti sọ mi láti mọ mú gbogbo rẹ ní má sì mú ṣe, àti láti mọ mú ṣàṣírí ayọ̀. Ọ̀yà kọ́ bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àì láti bí mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀. Ẹ gbọ́ ní orúkọ Jésù Kristi ni mo padà ṣe mi dárábà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní ohun tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àní tí ẹ fi tàn mí wá, àbí tí fi tàn yín lọ, àbí tí ẹ fi pàdé ara wa, àbí tí ẹ fi ṣíwèé rẹ̀ sí kàn mí, àní láti jí sàyẹ̀wò fún mi, láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ lórí dáwọ́ àbí gbé pamọ́, láti sọ mi di ẹni òkè èyí tẹ́nikẹ́ lórí mú wálẹ̀ mọ́, láti mú gbogbo rẹ̀ mi wá sí múṣẹ, àní láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ lórí kọ́dé kún òbórí, àní láti mọ́ mú mi ṣàṣọrí ayọ̀ ohun rere gbogbo láti àkókò lọ ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní láti sin ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lọ, àní láti àkókò lọ ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run ara yìí. Àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tó pé tí Olúwa nínú àṣẹ, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tó pàṣẹ fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní láti ṣe láti bí mi wá lèmi ó ti rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn gbà. Ọ̀yá àní láti mo ṣetán o, àní láti wọnú ẹ̀, mo ti láti wọnú ẹ̀rí mi lọ. Ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rí bí Jésù àyọ̀mí fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ ìpẹ́rẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nà fi ní sùn, adánidúró sójú kan náà, àti ẹ̀yin àti gbogbo agbára yín, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe.
Nítorí pé ọ̀rọ̀ Olúwa ni wípé ẹ mú ẹ̀jẹ̀ rẹ̀ láàmú yóò bí ọtí wá dídùn, ẹ sì jẹra yín ní àjẹrun. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn adánidúró sójú kan náà, ajánilógun, afẹ́ranini, àní àfinisùn, adánilẹ́jọ́, adánilẹ́bi, arìnrìn sínú ìgbèkùn, ẹ gbọ́, àní orúkọ Jésù Kristi ni mo pa ní àṣẹ, àtẹ̀yẹ àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni wípé kí ni, àní gbogbo yín pátápátá ẹ mú ẹ̀jẹ̀ ní àmúyò bí ọtí wáìnì dídùn, bẹ́ẹ̀ ni ẹ jẹra ara yín ní àjẹrun. Ǹjẹ́ mo mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ lórí ayé yín, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ̀yẹ ẹ̀rùn dànù. Gbogbo ẹ̀yin afinisùn, gbogbo ẹ̀yin afinisìṣẹ́, afinisẹ̀lẹ́yà, gbogbo ẹ̀yin adánilóṣojú kan náà, gbogbo ẹ̀yin afogun jáni, gbogbo ẹ̀yin aninára, àní ní orúkọ Jésù Kristi, ọ̀yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ̀rùn dànù, ọ̀yá, ẹ̀sùn dànù, ọ̀yá, ẹ̀rùn dànù, àní ẹ̀sùn dànù. Àní tó pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ wípé kí ni, ẹ ó jẹra ní àjẹrun, ẹ ó sì mẹjẹrẹ ní àmúyó bí ọtí wá dùdùn. Ní orúkọ Jésù, ẹ̀yin àti ẹ̀yin àti gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí sòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀yà wa tún mọ̀ gba ògo ju bó ṣe gba ògo lọ, wa tún mọ̀ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ. Iná ẹ̀mí mímọ́ àti àṣẹ àtàgbára rẹ wa tún mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, kí gbogbo ògo tún mọ̀ jẹ́ tìrẹ bó ṣe jẹ́ tìrẹ láàrin wa. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, gbogbo ògo ìyànlá pátápátá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún títóbi àti ìjẹ́rìí wà láàrin nígbà gbogbo ọjọ́ gbogbo lórí rẹ, pàápàá jùlọ fún ìtọ́jú tuntun ní. Ní orúkọ Jésù, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èyí mo tún ṣe kéré kan sí o, Olúwa, á tún mọ̀ gba ògo síwájú àti síwájú, á tún mọ̀ gba ìyìn síwájú àti síwájú, á tún mọ̀ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ. Iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ, ìmísí rẹ, ìwà láì títóbi rẹ, wá tún mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, wá tún mọ̀ fi hàn bó ṣe fi hàn, wá tún mọ̀ kọ́ wa kọ́mọ́tọ́ akótúmọ̀ dárí akótúmọ̀ ṣàkóso gbogbo, wá tún mọ̀ jẹ́rìí wà láàrin bó ṣe jẹ́rìí ìwà láàyè rẹ lọ. Jẹ́ kí gbogbo ògo yóò tún mọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀. Àní iṣẹ́ ìyanu tó kọ̀ mọ́ fara bó ṣe fara hàn ayé ẹnì kọ̀ọ̀kan bó ṣe fara hàn lọ, àní àtàwọn àti tí wọ́n gbọ́ àti wọ́n wọ̀ wá, kí ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba títí láyọ̀, kí lérò ká gbogbo ayé láì kù síbi kan o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn tòótọ́, fún mi nírànwọ́ rẹ, ọba tí kì í dojú tì ní, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, fún títóbi àti agbára àti ìjẹ́rìí wà láàyè. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Pàápàá jùlọ fún àmì tí wọ́n fi hàn pé ìwọ ti gbọ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, ìwọ ti dá wa láre, ìwọ ti mú wa wọnú ògo àti kórè wa lọ nípasẹ̀ òjò tí ń rọ̀ yìí, àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Gbogbo ọ̀nà àyìn orúkọ lógo, gbogbo ọ̀nà àyìn ológo, a sì mọ yàn títí ayé ànípẹ̀kun, nítorí pé ẹ̀rí rere ló kù wa kù táwọn ọmọ jẹ́, a ó sì mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, nítorí pé ìdí nìyí tí wọ́n fi rọ̀jò fún wa ká lè bá mọ kóòrè ayọ̀. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ. Nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, èyí tí Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ wa dayọ̀, ayé wa já sí ìyanu, ó já sí ẹ̀rí rere. Láti àkókò yìí lọ, àti àwa àtàwà níbí, àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ayé wo tó mọ ìkorò, ìdààmú àti ìnira tó ṣe mọ́. Ìran rere ẹnì kọ̀ọ̀kan ọbẹ̀ sì wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe àwọn ilẹ̀kùn ńlá, ilẹ̀kùn ńlá bàǹbà, ọ̀yá tí ń ṣe ilẹ̀kùn oore gbogbo, ó ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo tí ń ṣe ìbànújẹ́, ó tì pátápátá. Oore ọ̀fẹ́ tí bàbá fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.